Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run á gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún wa. Àwa yìn lógo fún àánú Ọlọ́run lórí ayé wa sẹ́. A gbé ọ̀gá fún agbára ńlá ètò fún wa ní àǹfààní yìí láti tọ̀ ìwọ Ọlọ́run wá, láti képe ìwọ Jésù. Ẹni mọ̀ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín wá. Wọ́n tún pọ̀ nípa tagbára. Wọ́n la yìn lógo fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n la gbéga, wọ́n la yìn lógo fún rẹ̀. Ẹni Ísírẹ́lì gba ọpẹ́, Olúwa gbà yín. Olúwa gba ọpẹ́, Olúwa gbà yín. Olúwa gba ọpẹ́, Olúwa gbà yín. Ìwọ Jésù, wọ́n la yìn lógo fún tó ń ṣe o. Torí pé o jẹ́ Ọlọ́run fún wa. Torí pé o sì jẹ́ ibi ìsádi wa. Ẹni mọ̀ Ísírẹ́lì gba ọpẹ́, ẹni mọ̀ Ísírẹ́lì gbà yín. Wà á tóbi ju àyìn ọ́. Wọ́n tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Wọ́n la fi ògo ayé wa fún. Wọ́n la fi ìyìn fún. Fún ohun tó ti pinnu bó ṣe. Ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ohun tó ti dáwọ́lé. Fún ohun tó yanjú nínú àdúrà inú ayé ẹnì kankan. Ẹni mọ̀ Ísírẹ́lì gba ọpẹ́. Ẹni mọ̀ Ísírẹ́lì gbà yín. Bàbá wa gbójú wa sókè sí ọ. Father, we lift our eyes before you, O God. Have mercy upon our life. Ṣàánú fún ayé ẹnì kankan. Jẹ́ ká rí ọ. Jẹ́ ká rí ọ lọ́wọ́ ìṣẹ́gun rẹ̀. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tọ́lọ́run ṣe o. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá tí a rí gbà yìí. Ọwọ́ agbára ńlá tó fi kàn wá. Olúwa ṣeun fún ètò rẹ̀. Olúwa ṣeun fún àánú ìwọ Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún oore náà, oore gbogbo. Oore gbogbo ní ọjọ́ gbogbo lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò rẹ̀ nínú ayé wa sẹ́. Nígbà tí ò fìgbà kan fún wálẹ̀ sí fún ìyà jẹ. Ó dó tì wá. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́, ó pa á mọ́. Ẹni tí kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Òun lolùpamọ́ wa. Òun lolùjí wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìpolówó ṣeun. Wọ́n tí gbogbo ọpẹ́ yẹ, wọ́n tí gbogbo ìyìn yẹ. Wọ́n tí gbogbo ògo yẹ, dá gbogbo ògo padà fún. Lift your voice and appreciate him. Ẹ ká dúpẹ́, ká júbà rẹ̀ fún ohun tó ṣe o. Ọba tó gbà á lọ́wọ́ ìyà, èyí tó gbà á lọ́wọ́ ẹkún, èyí tó sì gbé ayé wa, tó gbà wá lọ́wọ́ òṣè, ọba tó gba ojú wa lọ́wọ́ omijé. Bẹ́ẹ̀ ni, ẹ ká dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe. Ìdí ọpẹ́ wa rèé Olú. Fún ohun tó ṣe, fún ohun tó ṣe nínú ayé ọmọ, fún ohun tó ṣe lórí ẹbí, fún ohun tó ṣe lórí ọ̀rẹ́. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọba tó fún mi láǹfààní láti tọ̀ wá. Ọba tó fún mi lórí ọ̀fẹ́ yìí láti ké pè é. Jésù ṣeun. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Ẹ ká dúpẹ́ àánú gbogbo. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ẹni mọ̀ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ̀ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ̀ Ísírẹ́lì á yìn ọ́. Ẹni mọ̀ Ísírẹ́lì á gbé ọ ga. Ẹni mọ̀ Ísírẹ́lì, ìwọ ló ní gbogbo ògo. Ìwọ ló ní gbogbo ọlá ńlá. Ìwọ ló ní gbogbo ìyìn. Ìwọ ló ní gbogbo ògo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àrà ńlá èyí tó fa ayé wa dá. Fún ìṣẹ́gun tá a rí ní gbogbo ọ̀nà. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa yìn ọ́. Olúwa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa fi ọpẹ́ fún ọ. Olúwa fi ìyìn fún ọ. Olúwa gbé ọ ga. Olúwa yìn ọ́ fún ohun tó ń ṣe. Lórí ẹnìkankan ó ṣe. Ìwọ tó fayé wa dára rere. Ìwọ tí òjòjú tì wá. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó jẹ́ káyé yọ̀ ọ́. Ọba tó jẹ́ káyé bèrè pé Ọlọ́run rẹ dà.
Ọ̀tá fẹ́ bẹ̀rẹ̀, Ọlọ́run ò jẹ́. Ọ̀tá lépa rẹ̀, Ọlọ́run ló fi lé wọn lọ́wọ́. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun. Wọ́n tó fàyè mi dára rere. Wọ́n tó gbójú mi lọ́wọ́ omijé o. Bẹ́ẹ̀ ni, wọ́n tó gbà á lọ́wọ́ ẹ̀kí òṣè. Jésù ṣe. Kí ni fi yan Ọlọ́run? Kí ni fi gbé ọ̀gá? Fún oore ńlá tó ṣe fún mi. Fún oore ńlá tó ṣe inú ayé wa, ètò ṣe inú ayé ọmọ. Lift a voice and just appreciate him and give that honor and glory back to him for great thing that he has done for you. Ẹ ká dúpẹ́ fún oore tó ti ṣe. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Ọba tó pọ̀ nípa tagbára, bọ́lá yìí lógo. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe. Thank him, exalt him, magnify him, thank him, worship him. Lift a voice in honor to him, in honor to the Lord, in honor to his name. Let's thank the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's appreciate the King for great things that he has done for us and great things that he will do in your life. Ẹ ká dúpẹ́ oore tó ṣe nínú ayé wa àti oore tí ó tún ṣe lónìí lórí ilé wa, lórí ayé ọmọ wa gbogbo. Dúpẹ́, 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 dúpẹ́. Ọba tó ń gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Aládé wúrà ọmọ ṣé o. Ọlọ́run gbogbo ọmọ ṣé o. Jésù ṣé, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí. Lódodo dájú dájú. Onípa, onípa, agbára fi ìmọ́lẹ̀ ayé títí. Àánú rẹ̀ yóò wà títí. Lódodo dájú dájú. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó ṣeun. Olúwa alágbára gíga, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Father, we thank you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó ṣàánú fún ọ. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Ọlọ́run, mo yìn ọ́, Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àǹfààní tó fún mi láti ké pè ọ́. Ọba ńlá, ọba ńlá, ọba ńlá, ọba. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Gbé Jésù ga, Èdùmàrè, ọba tó ga. Fọwọ́ rẹ̀ gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Gbé Jésù ga, Èdùmàrè. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Gbé Jésù ga, Èdùmàrè, ọba. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Gbé Jésù ga, Èdùmàrè, ọba tó ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Olúwa ṣeun, Olúwa ṣe fún àrà ńlá tó fayé mi dá. Olúwa ṣe fún ọ̀nà àbáyọ tó là fún mi. Somebody exalt the Lord.
And magnify Jehovah God for the grace of God in your life. Fún ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa. Fún àánú Ọlọ́run tó pọ̀ bí iyanrìn. Lord, we thank you. Ọlọ́run, mo yìn ọ́. Lord, I exalt you. Ọlọ́run, mo gbé ọ. Lord, I honor your name. Ọlọ́run, a yìn orúkọ rẹ fún ohun ńlá tó ń ṣe, fún ohun tó ti pèsè, fún ohun tó ti pinnu, fún ọ̀nà tí wàá gbà lórí ayé wa. Ẹ ká dúpẹ́ ìyanu tó ń bọ̀ yìí. Thank him for this miracle. Ẹ ká dúpẹ́ oore rẹ̀ àti ọ̀rọ̀ rẹ̀ tí ó wá sí ìmúṣẹ lórí ayé wa. Thank him for his word that the Lord Jehovah God is going to bring to pass in our life. Ẹ ká dúpẹ́ fún ọ̀nà àbáyọ tí ó là. Ọlọ́run ò ṣeun. Ọlọ́run ò ṣeun. Ọlọ́run ò ṣeun. Ọlọ́run mi ò máa ṣeun. Ọlọ́run mi ò máa ṣeun. Mo yìn ọ́. Mo yìn ọ́. Ọba tí ò lójú ìgbàgbọ́ ti àwọn tiẹ̀. Jésù ṣeun. Ọlọ́run, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò ní dójú ìgbàgbọ́ tì ọ́. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run, mo dúpẹ́ o. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Wọ́n tó ní gbogbo ọpẹ́. Wọ́n tó ní gbogbo ìyìn. Wọ́n tó ní gbogbo ògo. Wọ́n tó ní gbogbo ọlá ńlá. Jésù ṣe. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́. Ọlọ́run ìyanu ó máa ṣe. Ọlọ́run ìyanu mi ó máa ṣe. Ẹlẹ́dàá mi, mo mú ọpẹ́ wá síwájú rẹ. Somebody exalt him. Ọpẹ́ wa rèé. Ìyìn wa rèé níwájú ìwọ Ọlọ́run. Olúwa, ọpẹ́ wa rèé. Ìyìn wa rèé níwájú ìwọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run. Wáyé gbogbo mo ti ṣe sí ọ bàbá. Èyí tó ń jẹ́ kí n rí ògo àtẹwà rẹ ní àárọ̀ yìí tàbí ní òru ìní. Olúwa, dáríjì. Gbogbo tó lè dí mi lọ́wọ́. Èyí tó ń jẹ́ kí n rí ògo àti ìyanu ìwọ Ọlọ́run. Ẹ ká forúkọ Jésù dáadáa. Gbogbo tó lè jẹ́ bí ìdènà ní ọ̀nà mi àti nínú ayé mi lónìí. Ohun tó lè jẹ́ bí ìdènà, ẹ̀ṣẹ̀ mi ní. Ní orúkọ Jésù, àìgbọ́ràn ní, àìṣèfẹ́ rẹ tó ní, ẹ̀ṣẹ̀ ìran ní, ohun tó lè jẹ́ bí ìdènà, mo mú wá tọ̀ wá síwájú Ọlọ́run. Olúwa, dáríjì. Ask the Lord whatever thing that might stand as hindrances in our life nínú àdúrà yìí. Ẹ pe orúkọ Jésù. Mukala makusa tó lè máa kábàlàbà. Orúkọ àtòkèlè máa ṣe ń tẹ́wọ̀. Ẹ pe orúkọ Jésù. Làpákò sóńtò lè máa kálábà. Ẹ pe orúkọ Jésù. Ní kàtàlà máa tẹ́kẹ̀lé máa ṣe ń tẹ́wọ̀. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó lè jẹ́ bí ìdènà tàbí ìdíwọ́ níwájú ìwọ Ọlọ́run nínú ayé mi. Èyí tó jẹ́ kí n rí agbára ìwọ Ọlọ́run. Èyí tó jẹ́ kí n rí ìyanu yìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù dáadáa. Whatever thing that may stand as hindrances, as obstacles in every areas of our life. Èyí tó lè dí wa lọ́wọ́, èyí tó jẹ́ ká àdúrà yìí gbà. Ohunkóhun tó lè jẹ́ nínú ayé mi ni, nínú ayé ọmọ mi ni, ohun tí Sátánì ń tọ́ka sí, ohun tí Sátánì ń tọ́ka sí nínú ayé mi, ní orúkọ Jésù, ẹ̀ṣẹ̀ gbogbo. Ask the Lord God of heaven to forgive and cleanse us from that sin. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ ṣàánú fún mi. Ask the Lord to have mercy. Olúwa, jẹ́ kí n rí àánú ńlá rẹ gbà. Ọwọ́ àánú ńlá máa bọ̀ wá. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ọ̀rọ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá sórí iṣẹ́ mi. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá sórí ilé mi. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá sínú ayé mi. Ẹ pe orúkọ gbogbo ohun tó lè dí mi lọ́wọ́, èyí tó jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Àánú kó fọhùn fún mi. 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 Àánú kó ra ayé mi padà. Àánú kó ṣe tèmi fún mi. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú, Olúwa fi gbà mí. Ọwọ́ àánú, Olúwa bá mi ṣe. Ẹ pe orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Ṣàánú fún mi ni. Ṣàánú fún mi ni. Kéèké yẹn máa dúrà gbà. Ẹ o pẹpẹ, ṣàánú fún mi ni. Olúwa, ṣàánú fún mi ni. Olúwa, ṣàánú fún mi ni. Mọ́lọ́run pé Jésù yìí. Ohun tí Bàtíméù sọ nìyẹn o. Èyí tí Ọlọ́run fi tẹsẹ̀ dúró dè é. Ẹ pe orúkọ Jésù. Ohun tí wọn náà fẹ́ kẹ́ sọnù. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, ṣàánú fún mi ni. Àánú rẹ ni mo béèrè fún. Olúwa, ṣàánú fún mi ni. Olúwa, ṣàánú fún mi ni. Olúwa, ṣàánú fún mi ni. Have mercy upon me, O God. Àánú rẹ ni mo fẹ́ o. Àánú rẹ ni mo fẹ́ o. Àánú rẹ ni mo fẹ́ o.
Àánú rẹ ni mò ń fẹ́ o lórí ọ̀rọ̀ ayé mi. Àánú rẹ ni mò ń fẹ́ lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Àánú rẹ ni mò ń fẹ́ lórí ilé mi. Àánú rẹ ni mò ń fẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mò ń fẹ́ àánú rẹ. Olúwa, mò ń fẹ́ àánú rẹ. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run alààyè pé ẹ ń fẹ́ àánú Ọlọ́run. Olúwa, mo béèrè fún àánú rẹ ni. I ask for your mercy, O God. Olúwa, mo béèrè fún àánú rẹ ni lórí ayé mi, lórí ayé ọmọ mi. Olúwa, mo béèrè fún àánú rẹ ni lórí iṣẹ́ mi. Mo béèrè fún àánú rẹ ni. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá o. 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 Ẹ pe orúkọ Jésù. Ó yẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, ṣàánú fún mi. Have mercy upon me. Kó dá gbogbo ìkólọ padà. Olúwa, ṣàánú fún mi. Kó fà mí lọ́wọ́ sókè. Olúwa, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Àánú rẹ mò ń fẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní Jésù báyìí ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù báyìí ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Bóyá sọ fún Ọlọ́run gbogbo ohun tó ń yayé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Bóyá ò sọ fún Jésù. Jésù bá ní mi pàdé. Àní mi bàbá. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Sọ fún Jésù Ọlọ́run. Gbogbo ohun tó ń yayé mi lẹ́nu. Kábíyèsí. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó ṣẹ́gun fún ayé rẹ̀ nínú iṣẹ́. Lórí ọmọ, lórí iṣẹ́. Ó ṣàánú fún ọmọ rẹ̀ gbogbo sẹ́ o. Lórí iṣẹ́ yẹn o, Olódùmarè ṣe. Gbogbo tó yayé wa lẹ́nu, Ọlọ́run kò ṣe. Jésù bá ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Jésù bá ní mi pàdé lórí ọmọ o. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀ lórí ẹbí o. Bàbá mi, gbogbo tó yọ ayé mi lẹ́nu. Gbogbo tó dàbí ìdíwọ́ ayé wa. Ọmọ Ọlọ́run ṣẹ́. Óyá, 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 óyá. Sọ fún Ọlọ́run. Jésù bá ní mi pàdé. Kábíyèsí ńlá. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó di dandan lórúkọ Jésù. Jésù bá ní mi pàdé. Kábíyèsí. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo tó yọ ayé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Óyá, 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 óyá lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Óyá lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Agbára rẹ̀ kan Olódùmarè bàbá. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ogun náà kó wọlé pápátá. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Nínú àdúrà eléyìí ni bàbá mi o. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Nínú ayé àwọn èèyàn yìí. Bàbá mi, ọmọ Ọlọ́run ṣẹ́gun. Mo ní gbogbo tó yọ ayé wa lẹ́nu, bàbá. Yíyá bàbá. Gbogbo tó yọṣẹ́ wa lẹ́nu lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀ ṣẹ́. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá, ṣẹ́gun rẹ̀ fún wa. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo tó yọ ayé mi lẹ́nu, bàbá. Gbogbo tó yọ jẹ́ mi lẹ́nu, bàbá mi, ṣẹ́gun rẹ̀. Ẹ orúkọ Jésù yóò wọlẹ̀ lónìí. Ohun tó ń dààmú ọkàn mi tí mo tún bọ́ sọ yìí, Olúwa jọ̀ọ́ wọlẹ̀ lónìí. Ẹni tó ní gbogbo àṣẹ lọ́wọ́ la fọ̀rọ̀ ayé wa lọ. Gbogbo tó ń dààmú ayé mi èyí, bàbá, Olúwa jọ̀ọ́ wọlẹ̀ lónìí.
Ogun yóò gbúdọ̀ gbérí mọ́ o. Ogun àìríṣẹ́ṣe yóò gbúdọ̀ gbérí mọ́ o. Àrọ́nà àbáyọ yóò gbúdọ̀ gbérí mọ́ ayé mi o. Ọlọ́run ṣẹ́gun ẹ̀ fún mi lónìí. Ogun àrọ́mọbí yìí, Olúwa ṣẹ́. Ó dá kí àìní mi kàtàkàtó lè màsà. Wọn lọ kí Ọlọ́run kó bá àìní rẹ pàdé. Gbogbo àìní gbogbo, gbogbo àìní gbogbo èyí tó fẹ́ dàbí ìtìjú, tó fẹ́ di ìtìjú, gbogbo àìní gbogbo èyí tó ti fẹ́ dẹ̀gàn láàrin ọ̀rẹ́. Ah, bàbá ní kò pàrọ̀ sátálẹ̀bà lóko ń ṣe kéde máa ń ṣàtẹ́lẹ̀bọ̀kọ̀. Ẹ bí orúkọ Jésù, Olúwa bá mi pàdé. Nínú àdúrà ni kò yanjú ẹ. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wọn ohun gbogbo ní àkókò. Everything there is time and season. Gbogbo Ọlọ́run gan, he do things sometimes. He does things in our life sometimes. He waited that sometimes in our life. Ṣùgbọ́n àwọn tó mọ Ọlọ́run, ó ló máa tún agbára wọn ṣe. Ẹ porúkọ àkókò náà tó jẹ́ kí àkókò náà wá sí ìmúṣẹ fún mi. Ah, ìyà gbúdọ̀ di hàn. Olúwa, jẹ́ kí àkókò ìyanu mi wá sí ìmúṣẹ fún mi. Nínú àdúrà yìí, kí lẹ gbèrè tán lágbára Ọlọ́run ò ká? Níbo lẹ rán lọ tí ò lè lọ? Àà, arógun má sá lÓlódùmarè. Etí òkun epo ń bọ̀, ó bìlà. Ọba tó rán iná ṣáájú ara rẹ̀, ta lẹni náà? Sátánì gẹ́gẹ́ ò lè dúró tọ́lọ́run bá fọhùn. Ó mẹ́káìlì mẹ́sàáyà. Mo ní Sátánì gẹ́gẹ́ ò lè dúró níwájú alágbára yìí. Ẹ tẹ́ fọ̀rọ̀ ayé yín lọ, olùgbèjà ńlá ni. Ẹ bí orúkọ Jésù. Àkókò ti tó, bàbá. Jẹ́ kí ìmúṣẹ kó ṣẹlẹ̀ nínú ayé mi. Ó mi kàtúrì mi kẹ́pìlẹ̀dà. Gbogbo tí mo gbẹ́kẹ̀lé ọ fún sẹ́. All things that I believe you for in this prayer, let the doors open. Ohun tí mo gbọ́ fún àdúrà yìí, ọ̀nà àbáyọ tí mo bèrè fún ayé mi fún, ẹ pé orúkọ Jésù kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ó yẹ wọn lọ́rùn lánàá, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Gbogbo tá a bèrè lọ́wọ́ ìpè, Olúwa yanjú ẹ, Olúwa yanjú ẹ, Olúwa yanjú ẹ, Olúwa yanjú ẹ, Olúwa yanjú ẹ. Gbogbo tá ayé ti ta kókó, gbogbo tí ayé ti ta ní kókó nínú ayé mi, ní orúkọ Jésù. Gbogbo tí ayé ti ta ní kókó nínú ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù. Gbogbo tí ayé ta kókó nínú ilé mi, ní orúkọ Jésù. Ó yá, Ọlọ́run yanjú ẹ lónìí. Olúwa tú mi sílẹ̀, yanjú ẹ. I want to set you free and deliver you. Somebody pray. Mo gbàdúrà lóru èní ní orúkọ Jésù. Gbogbo tí ayé ta kókó lórí ayé mi sí bàbá, lórí ayé àwọn ọmọ mi, Olódùmarè yanjú ẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ibi tí ayé bá gbé pamọ́ sí ayé mi ni, ọ̀nà mi ni, Olúwa wá jáde. Mo sọ nípa ìtàn nìkan, ojú ẹ̀, ojú owó lọ gbójú ẹ̀ síbi kan, wọ́n ti gbójú ẹ̀ síbi kan. Gbàtẹ́lẹ̀ máa sá ojú yẹn wà lókè ńbẹ̀ yẹn. Tó bá dìde pé wá sì lè rí, tó bá lọ mú pé ibẹ̀ ló ń fojú ẹ̀ sí. Wọ́n dẹ̀ lọ bọ́dẹ̀ lọ gbé kíní yẹn lóòótọ́, dẹ̀ bá kíní yẹn bẹ̀. Wọ́n sì bá omi náà fi fọ ojú ẹni yẹn dẹ̀ là. Tí àwọn ayé lè ṣe nù. Wọ́n gbé sórí ibi kíbi tó bá gbé sí. It's not a it's a true life story o. Wọ́n kàrà gbójú ẹ̀sùn náà gbé síbi kíní kan tí kò bá ti jẹ́ kíní yẹn. Wọ́n sì lọ gbé kíní yẹn tó sọ lóòótọ́, tó sọ lóòótọ́. Wọ́n sì bá nǹkan tó sọ. Ẹ kó orúkọ ibi tí ayé bá fi ògbà ayé mi sí, ibi tí ayé bá fi ìrànlọ́wọ́ mi sí, gbogbo alágbára tó gbé pamọ́, gbogbo ilé ìtàn lẹ̀ mọ́ ń tán tì mọ́ ní igi, gbogbo ilé ìtàn rì mọ́lẹ̀. Wọ́n sọ̀rọ̀ fún ní àwọn lọ síbi kan jọ kan, wọ́n bá nǹkan náà dè mọ́lẹ̀. Ọlọ́run dẹ̀ fún wọn lórí ọ̀fẹ́ láti tú. Ẹ pé orúkọ Jésù. Ibikíbi tá a bá di ayé mi mọ́, ibikíbi tá a bá di ògo mi mọ́, gbogbo ọ̀rọ̀ tó bá sọ lórí ayé mi, ilé ìtàn bá ilẹ̀ sọ ni, ilé ìtàn bá afẹ́fẹ́ sọ nítorí tèmi ètò lòdì, ní orúkọ Jésù. Ilé ìtàn bá òjò sọ ni pé kí òjò ayé kó pa olú ẹ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa sọ di asán. Gbogbo tí a sọ nípa ayé mi, gbogbo tí ọ̀tá ṣe lórí ọ̀rọ̀ mi, ẹ fi orúkọ gbogbo tí ọ̀tá ṣe lórí ẹbí mi, gbogbo tí ọ̀tá ṣe lórí ayé àwọn ọmọ mi, gbogbo tí ọ̀tá ṣe lórí iṣẹ́ mi, gbogbo tí àwọn ènìyàn ìka ṣe lórí ọ̀nà mi èyí tó ń dààmú mi, tó mú mi dúró síbi tí mo wà yìí, ní orúkọ Jésù, Olúwa bà á jẹ́, Olúwa bà á jẹ́, Olúwa bà á jẹ́. Ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ. Ask the Lord to destroy it. Ìkàbàdà, Lord, begin to undo it right now. Ohun tó ń ṣe lórí ayé mi, ohun tó ń ṣe lórí ayé mi.
Ohun tó ń ṣe lórí iṣẹ́ mi, ohun tó ń ṣe ní ìrìn àjò mi, Holy Spirit of God, begin to undo it. Ah, ẹ dàda dòkàtà, ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. The Lord God of heaven, begin to undo it. Ohun tó ń ṣe lórí ọ̀rọ̀ mi, ìkàpàtólì mẹsẹ̀yà, Ọlọ́run lánàá gbàdúrà, ẹ pé Jésù, mi gbọ́dọ̀ jìyà mọ́. No more suffering, no more suffering. Ah, mi gbọ́dọ̀ dààmú mọ́. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mi gbọ́dọ̀ jìyà mọ́. Ọlọ́run lánàá gbàdúrà. Ọlọ́run ẹ mẹsẹ̀ tó tẹ́lẹ̀ masátàlàwà. Ọlọ́run gbàdúrà, orúkọ Jésù. Ó yá, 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 yá. Ayé wa ò gbọ́dọ̀ jìyà mọ́. A gbọ́dọ̀ mọ́ tán pè lóṣì mọ́ o. A gbọ́dọ̀ mọ́ tán pè ní ìbànújẹ́ mọ́. Lórí ọmọ, lórí iṣẹ́ ni o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa o. Ó dá mi mọ́ ìbànújẹ́ o. Àlejò ní ìjọ tó lè bá sọ fún àlejò yá wá jáde. Ó máa lọ ní àgà ló òyìnbó ìgbà ó bá lọ, wọn pọ̀ ọlọ́pàá sí ní ọlọ́pàá yóò wọ jáde ni. Ìgbà tí ò bá ní tí ò sanwó rẹ́ǹtì bẹ́ẹ̀, tí ò sí lórí líìsì, yóò jáde ní. Ó sì sọ pé kó àlejò ayé ẹ jáde. Àkókò tó dẹ̀ kó gbọ́ràn sẹ́ni torí ẹni tó ń bá sọ, Ọlọ́run ló ní gbogbo olómi ilẹ̀ àtẹlẹ̀ àtẹkùn rẹ̀ àtàwọn tó tẹ̀lé sínú rẹ̀. Olúwa ó dá mi má bànújẹ́, óyá óyá o. Olúwa ó dá mi má bànújẹ́ nìgbọ́. Olúwa ó dá mi má bànújẹ́, bàbá mi ò, èṣù ló ṣe kà. Olúwa fà mí yọ, ó yá gbàdúrà sẹ́. Olúwa ó dá mi má bànújẹ́ lórí ọmọ gbogbo. Olúwa ó dá mi má bànújẹ́ ayérayé, èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíákíá nínú àdúrà ilé mi bàbá. Ọba tó ń gbọ́ àdúrà àwọn tiẹ̀ sẹ́. Gbogbo ọwọ́ ìkà nínú ayé àwọn èèyàn yìí, bàbá mi máa ó wọlé. Ah, Olúwa ó dá mi má bànújẹ́. Àlìmọ̀sáìdà, Olúwa o, ó dá mi má bànújẹ́ o. Bàbá o, Èṣù ló ṣe kà o. Olúwa fa ó yá kó jáde nínú oṣù yìí. Bàbá Olúwa ó dá mi má bànújẹ́. Ọlọ́run gbọ̀gbẹ̀. Olúwa dá mi má bànújẹ́. Ah, Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíákíá. Jésù, Jésù, ṣàánú fún mi kábíyèsí. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá óyá, Jésù, Jésù, ṣàánú fún mi. Óyá óyá óyá, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo fẹ́ kó pè ní Bàtílóméwù. Ayé ní kó dákẹ́, ó ló tì. Ó dàn kí Jésù kó dá òun lóhùn láyé. Ó dàn kí Jésù kó fọwọ́ agbára láyé rẹ̀ sẹ́. Mo ní mo fẹ́ kó pe Jésù yẹn bí Bàtílóméwù. Ó pe Jésù, Jésù fẹsẹ̀ dúró lórí ọ̀rọ̀ ayé rẹ̀ sẹ́ni o. Ó ní Jésù, Jésù, ṣàánú fún mi o. Jésù, Jésù, ọ̀rọ̀ mi ó yá gbọ́rọ̀ mi ò sẹ́. Jésù, Jésù, ṣàánú fún mi ayérayé. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ìyà yìí pọ̀ jù, Olódùmarè bàbá mi. Ayé ń retí ògo rẹ nínú ayé àwọn èèyàn yìí, bàbá mi wá. Ó nà káyé rí ògo rẹ lọ́wọ́lọ́wọ́. Ó nà kó gbọ̀rọ̀ wọn lórí ọmọ gbogbo sẹ́. Àì máa ṣáìdà. Ó nà kó fún wọn ṣe láyé, Olódùmarè, àṣeyọrí, ìbùkún, ìwòsàn. Óyá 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 óyá. Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, ọ̀rọ̀ mi rò. Óyá óyá ó Jésù, Jésù, ṣàánú fún mi. Ẹlẹ́dàá mi. Jésù, Jésù, ọ̀rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, rò. Ẹ pọ orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ohun tó la gbogbo ẹ̀dá nìyẹn o. Olúwa gbọ̀rọ̀ mi ronú àdúrà eléyìí. Ìwọ ni pé kíyàn kí a máa tẹ̀síwájú. Ìwọ ni kíyàn ṣe ń dàgbà. Kí ogun ayé olúwẹ̀ tún máa báyàn dàgbà. Ó náà ó píjọ ara rẹ̀ ń bẹ̀. Tí mo wá àtijọ́ yìí náà, mo ti ń wá kíní látijọ́ yìí. Ó bá ti rí náà látijọ́ yẹn. Bẹ́ẹ̀ ò lè ṣe ń dàgbà. Gbogbo ogun tó ń bá yẹni dàgbà. Ní orúkọ Jésù lónìí. Ìgbà tó wà bẹ́ẹ̀, ìgbà tó bá wo píjọ ìgbà kíní látijọ́ tí mo ti ń ṣe kíní. Lórúkọ Jésù, kó pòórá. Gbogbo ogun tó bó ṣe ń dàgbà ló ń bọ̀ dàgbà. Gbogbo tó kọjọ́ lọ mọ́ ayé ẹni lọ́wọ́. Ní gbogbo ogun tó ní kí ọjọ́ lọ mọ́ ayé ẹni lọ́wọ́. Ogun tí ò fẹ́ yàn dá. Ogun tí ò fẹ́ gbà. Ẹ kú ogun tí ò fẹ́ gbà. Ogun tí ò fẹ́ yàn dá. Èyí tí ò fẹ́ fàyè gbọ́. Pé kí hàn débi rí ayé ẹni láyé. Ẹ pe orúkọ Jésù. Matoli makuta kobrado sakayaba. Mento brando sikele bakaplada. Mato blando sikendele bokupaya. Mateke basinto le basinte le bosante le bo. Matele makumpranda kapele bastaktalia. Waile makushe le bosunto le bosante le bo. Lórúkọ Jésù. Lakatoli makubra osakotale basintale. Bẹ̀tọ́lì bẹ́kọ́ blẹ́kọ́ sẹ́ndele bo shikaba. Lórúkọ Jésù. Lapendo kaplanda kapasta kataya. Ogun náà kó wọlé gbọ́àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mú iyọ̀ yín ládìí kíákíá. Ọlọ́run ti pè ọ́ ní iyọ̀ ayé. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run ti májẹ̀mú rẹ lórí ọ̀rọ̀ mi sẹ́. Ó lé mi ní iyọ̀ ayé. Adùn mi jó jáde wá. Adùn ayé mi jó farahàn. Ó ti pè mí ní iyọ̀ ayé. Ọlọ́run ó ti pè mí ní iyọ̀ ayé o. Ó ní èmi ní iyọ̀ ayé. I am the salt. You see, you are the salt of the earth. That means financially you are the salt. Ó gbúdọ̀ tọrọ jẹ. Ewu gbogbo ẹjọ́ bá wọn àkàn kò gbúdọ̀ jẹ́ tiẹ̀. Ìwọ ló ẹ̀kọ́ àwa lẹ́ka jẹ́ afúnni. Bẹ́ẹ̀ ni wọ́n tó bá ń pe olóríire, wọ́n tó bá pé gba àwa lẹ́kọ́ jẹ́ aṣáájú. Bẹ́ẹ̀ pé èmi ó fi àmì hàn fáwọn tó ń sìn mí. Báwo lọ́run ṣe fẹ́ ṣe? Ìwọ gbẹ́kẹ̀lé Ọlọ́run. Òun ké pè é. Lóòótọ́, sometimes people say, "Oh, people don't pray." I know sometimes we don't really do what we're supposed to do. That's why it seems that the prayer is not working. And I was listening to somebody this afternoon. Àwọn àdúrà yẹn, wọ́n nípa àwọn pastor tó ní wọn is àdúrà supposed to work for you? After you pray, after you are doing some things that you're supposed to do on your own part, the prayer will begin to guide you. Prayer begin to clear the way. Àwọn àdúrà fún láti clear the way, things you don't see. Ọ̀nà tí ẹ̀ ń gbọ́ ní commit your way to the Lord. So àdúrà ò ṣe throw away. Náà àwọn pásítọ̀ kan tó wá ní wọ́n ní ká máa lọ gbàdúrà, ká máa lọ gbàgbẹ́. Bẹ́ẹ̀ ni ó Bíbélì sọ pé ó gbà á. But after you pray, you act, you begin to do things that you're supposed to do. Ìyá bẹ̀rẹ̀ sí ṣe tó yẹ kó ṣe. Ẹ máa rí pé ọ̀nà ìyá bẹ̀rẹ̀ sí là. Gbogbo tó yẹ tó dìyàn lọ́wọ́ torí ayé méjì ni, a physical world and a spiritual world. The spiritual world is the one that control the olódarí tẹ̀mí. I know that 100%. Ti ẹ̀mí ló dá. I told you a story. Mo fẹ́ lọ síbi kan, mo sọ fún yín rí. Wọ́n pè kí ní ẹni range. You have to go to shooting. So in that shooting, that's the range. You have to pass it the range. Okay. So kí n tó lọ sí range yẹn, kí n tó lọ sí range shooting yẹn, mo ti rí gbogbo, mo kọ́kọ́ dàbí ìran lójú mi ni. Ah, mo rí pé wọ́n ní kí n host, so mo gbàgbé, so mi tètè host kìíní yẹn. So wọ́n ṣàgbà wọn, mo yàn jẹ́ kí n finish kìíní yẹn that very day. But mo tún wá rí, ah, gbàtí mo wá dé range yẹn, I will begin to do it. Ah, mo bá rí pé, ah, kíní yẹn bẹ̀ ṣẹlẹ̀ máa ó dàbí àlá lójú mi pé, ah, mo rí kíní yìí, mo rí kíní yìí, and it's the maybe 7 days before. Ah, mo rí pé mo rí kíní ohun tẹ̀mí ni ohun tó ti ṣẹlẹ̀ ní ẹ̀mí ni wọ́n kálẹ̀ mi náà mọ̀ bá sọ pé Olúwa, mo bá ti fi àdúrà sí dáadáa. Ohun ẹ̀mí ó tó kọ́ wọ́n ti settle case nínú ẹ̀mí. Ìfara ẹ̀ mo kàn rí lọ́jọ́ yẹn pé wọ́n sọ fún mi ní à mo rí kíní ìná, mo rí kíní yìí. Kò kí ló lè sọ yìí, kí ló lè sọ yìí, wọ́n kọ́ mi. Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Ó ti pè mí ní iyọ̀ ayé bàbá. Gbogbo tó fẹ́ sọ iyọ̀ mi dòbú, Olúwa ṣẹ́gun ẹ̀ fún mi lónìí. Ó ti pè mí ní iyọ̀ ayé, jẹ́ kí ayé mi bẹ̀rẹ̀ sí dùn látòní lọ. Ó ti pè ọ́ ní iyọ̀ ayé. Olúwa ti pè ọ́ ní iyọ̀ ayé, jẹ́ kí ayé mi bẹ̀rẹ̀ sí dùn látòní lọ. Olúwa ti pè mí ní iyọ̀ ayé. Ó ti pè mí májẹ̀mú iyọ̀ rèé.
Omi kàtólì masaiba. Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé tó bá ń bọ̀ pẹ̀lú ohun tó ń gbé wá síwájú òun, you should not lack the salt. Ọlọ́run sọ ní ọ̀rọ̀ rẹ, bàbá. Ó wá pè mí yìí ní iyọ̀ ayé. Mi gbọ́dọ̀ dòbu, ayé ọmọ mi ò gbọ́dọ̀ dòbu. Mi gbọ́dọ̀ sọkún, mi gbọ́dọ̀ sọ àdùn mi nù. Ní orúkọ Jésù, mi gbọ́dọ̀ sọ àdùn mi nù. Ní orúkọ Jésù, mi gbọ́dọ̀ sọ àdùn mi nù. Àwọn náà lanu gbàdó, ò gbọ́dọ̀ sọ àdùn rẹ nù. Lórí ọmọ, ò gbọ́dọ̀ sọ àdùn rẹ nù. Lórí ọkọ, ò gbọ́dọ̀ sọ àdùn rẹ nù. Èmi ní iyọ̀ ayé o. Lórílẹ̀‐èdè, èmi ní iyọ̀ ayé o. Nínú àgọ́ ara mi, mi gbọ́dọ̀ sọ àdùn mi nù. Lè kàtà ìmà kó bẹ́ẹ̀ ló sẹ́ńdẹ̀ kàpá yaba lọ sọ́ńtọ́lẹ́bà síntẹ́lẹ́bọ̀. Àwa ní iyọ̀ ayé yẹn lórúkọ Jésù. Ó yá, ọ̀rọ̀ rẹ kó ṣẹ́bọ̀ ara. Ayé wa kó bẹ̀rẹ̀ sí dùn. Ayé yín kó bẹ̀rẹ̀ sí dùn. Ayé yín kó bẹ̀rẹ̀ sí dùn. Ní ìrìn àjò yẹn kó bẹ̀rẹ̀ sí dùn. Ní ayé ọmọ kó bẹ̀rẹ̀ sí dùn. Gbogbo ẹrù olórúkọ Jésù, kọ́lọ́run kó sọ ọ́. Gbogbo ẹrù tí ayé gbé lé ọ lórí, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó sọ ọ́. Gbogbo ẹrù tí ò táyé ní ká kó máa gbé kiri, gbogbo alágbára kágbára tó gbẹrù sórí rẹ, Ọlọ́run kó sọ ẹrù yẹn. Ó yá, gba ìsinmi yìí. Ó yá, gba ìsinmi yìí. Ẹrù yẹn kúrò lórí rẹ o. Ìwọ náà mọ̀ láti sí lọ mọ̀ bẹ́ẹ̀ pé ẹrù yẹn kúrò nú ayé rẹ, pé ẹrù yẹn kúrò lórí ọ̀nà rẹ, ẹrù yẹn kúrò nú ayé ọmọ rẹ. O ò gbé mọ́. Kí Ọlọ́run kó lọ gbé ẹrù padà sílẹ̀ ẹrù ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó lọ gbé ẹrù padà sílẹ̀ ẹrù. Mo ní kí Ọlọ́run kó dá ẹrù padà sórí ẹlẹ́rù. Mo ní Ọlọ́run Ísírẹ́lì kó dá padà sórí ẹlẹ́rù, kó dá padà. Ẹni tó bá kọ̀ rí a funny call láàrin ọ̀sẹ̀ yìí, ẹ má, don't be surprised. Tó bá rí funny calls, kọ̀ rí lọ́kàn pé ọkàn bẹ̀ sí ẹ, ṣé ò ní bínú ní àyè báwo báwo, má jò surprise rẹ. Hallelujah. Olúwa kó dé ẹrù padà sórí ẹlẹ́rù. Mò ń bọ̀ sọ̀rọ̀ ní o. When you see that funny call ní ọ̀sẹ̀ yìí pé má bínú, tó dá àwọn tí Joseph wọn náà bẹ Joseph náà pé má bínú dá ṣe fún ẹ o. Àgbẹ̀ Ọlọ́run ti gbọ́lá fún ọ. Ọlọ́run ti dá ògo rẹ padà fún ọ. Ògo táwọn ọlọ́pàá káwọn lè tẹ̀rí ẹ̀ rí. Ṣùgbọ́n gbàtọ́ Ọlọ́run dá ìkólọ tiẹ̀ padà fún àwọn tó yẹ pé owó òkun fẹ́ tẹ ogun ẹ̀ rí, wọ́n tún wá ń ra bàbá wájú rẹ̀. Tó bá rí pé wọ́n ń bẹ̀ ọ́ tó ń sọ kọ́, don't be surprised. Lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó dá ẹrù padà sórí ẹlẹ́rù. Ayé yín kó ní ìsinmi yìí. Ẹ ti béèrè fún ayé yín kó ní. Ní orúkọ Jésù, ayé yín kó ní. Iyọ̀ ilé rẹ ò ní sọnù. Ṣàmì dáadáa. Iyọ̀ ilé rẹ ò ní sọnù. Àmín. Iyọ̀ ilé rẹ ò ní sọnù. Àmín. Iyọ̀ ilé rẹ ò ní sọnù. Àmín. Adùn ilé rẹ ò ní bàjẹ́, kò ní dòbú, kò ní dòbú. Ojú ò ní tì ọ́. Ayé ò ní yọ̀ yín. Mo ní Olúwa kó gbórí yín sókè. Mo ní Olúwa kó gbè yín níjà. Mo ní Olúwa kó ràn yín lọ́wọ́, kó ràn yín lọ́wọ́ wá sí ayé yín. Gbogbo tẹ́ gbé wá síwájú Ọlọ́run nínú àdúrà yìí, we come in agreement, àfohùnṣọ̀kan, and we come to conclusion that no more suffering. Ìyà ò gbọdọ̀ sí mọ́. Ìyà ò gbọdọ̀ sí mọ́ lórí ọmọ. Ìyà ò gbọdọ̀ sí lórí ọkọ mọ́. Ìyà ò gbọdọ̀ sí lórí aya mọ́. Lórí iṣẹ́, ìyà ò gbọdọ̀ sí mọ́. Lórí ọ̀rẹ́ náà gbogbo, ìyà ò gbọdọ̀ sí mọ́. Kólúwa kó tẹrí ẹ̀ bá. Ó yẹ lọ gba ìsinmi yẹn. Ẹ lọ rí ògo ayé yín lò. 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 Ó ní promotion is not from the east, it's not from the west, it's from the Lord. Mo ní kí Ọlọ́run kó fà yín lọ́wọ́ sókè. Mo ní kí Ọlọ́run kó fà yín lọ́wọ́ sókè. Mo ní kí Ọlọ́run kó fà ayé yín sókè ní orúkọ Jésù. Kẹ́ ẹ kú lọ́wọ́ ewu gbogbo. Ojú ò ní tì yín. Kẹ́nu kátàkù ṣàtàyàbà. Kẹ́ ẹ lẹ́nu ọpẹ́ ńlá. Bẹ́ẹ̀ láṣìírí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. One more time that you know, once a day we take it. Òun náà ló yẹn tí wọ́n ní kẹ́ gbàdúrà sí yẹn. Ẹ keep ẹ̀ nílé rẹ o. Hallelujah. Mo rò pé keep ẹ̀. Ṣe rí gbogbo nǹkan tẹ̀yìn ṣe, ó ń ṣẹ́pọ̀ fún rí o. Hallelujah. Ó ń ṣẹ́pọ̀ fún rí o. Èyí lè má rí, ẹ lè má rí bẹ́ẹ̀, but something is going on spiritually in your life. The power of your confession is life, is position things for you. Is position things for you. You enter into that peace and joy. Ọlọ́run, mo gbàdúrà sínú oyin yìí. Oyin, keep ẹ̀ sílé ẹ̀. Hallelujah. Ńlá pé pásítọ̀ yẹn lásán. Bíbélì kan sọ pé kó la oyin. Ó sọ fún wa bẹ́ẹ̀. Bíbélì sọ fún wa pé kó la oyin. Ọlọ́run, mo ya oyin sí mọ́. Àṣẹ rẹ ni. Mo wá bá oyin, mo wá sọ agbára àṣẹ tó wà ní ọ̀rọ̀ rẹ sínú oyin yìí fún ìwòsàn àti fún ìmúláradá, pé O ò ní fi ìkorò lo ìgbẹ̀yìn ayé rẹ. Ìwọ tó lóyin yẹn lọ́wọ́, má worry. Má ṣáà máa ṣàmì dáadáa. O ò ní fi ìkorò, ohun tó ń pè ní ìkorò, kó fi lo ìgbẹ̀yìn ayé rẹ. Ibi tí ọ̀tá bá dúró sí pé ìkẹyìn yẹn yóò korò, májẹ̀mú yẹn bàjẹ́, májẹ̀mú yẹn di asán. Gbogbo àwọn tó bá kóra wọn jọ nítorí ẹ̀, lórúkọ Jésù, Ọlọ́run kó tú wọn ká. Àṣẹ Ọlọ́run kó wọnú oyin yẹn lọ. Ó dùn lẹ́nu rẹ, ó yá mọ adùn náà. Ó dùn lẹ́nu rẹ, ọmọ rẹ kó mọ adùn náà. Ó dùn lẹ́nu rẹ, ayé yín kó mọ̀ ó. Ní orúkọ Jésù, ọ̀nà yín kó mọ̀ ọ́. Ẹ ní mọ ìkorò. Oh, thank you, my daddy. Thank you, Jesus. Ẹ ní mọ tá pè ní ìkorò láyé. Ìkorò yẹn parí. Thank you, my daddy. Gbogbo bí táyé ti ń dààmú rẹ, lórúkọ Jésù, ó tán lónìí. Ò ní dààmú mọ́. Gbogbo tí ayé ti ń dààmú rẹ, gbọ́ ọ̀rọ̀ Olúwa o. Gbogbo tí ayé ti ń dààmú rẹ, lórúkọ Jésù, ìdààmú yẹn tán látòní lọ. Gbogbo tí ayé ti ń dààmú rẹ, lórúkọ Jésù, ìdààmú yẹn parí látòní lọ. Olúwa tẹ̀ẹ́rì, Olúwa jọba lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí lórúkọ Jésù, Olúwa jọba lórí ẹ̀. O ní ìṣẹ́gun. Bẹ́ẹ̀ láṣìírí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ó yẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run kíákíá. Ohun tẹ́ fẹ́ bèrè lọ́wọ́ Ọlọ́run, ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn pé Ọlọ́run tí mo fẹ́ rèé nínú àdúrà ìṣe ilé ìfún mi. Ẹ lẹ́nu ọpẹ́ eléyìí. Olúwa jẹ́ kí lẹ́nu ọpẹ́ eléyìí lórí ọmọ ìjẹ́ lẹ́nu ọpẹ́ yìí o. Olúwa jẹ́ kí n lẹ́nu ọpẹ́ yìí fún mi lẹ́nu ọpẹ́ eléyìí o. Èmi á yìn ọ́, màá yìn ọ́, adáni-má-sì-règún, màá fọpẹ́ fún ọ. Màá sọ nípa ìṣẹ́gun rẹ o. Màá sọ fún gbogbo ẹ̀ nípa oore rẹ bàbá. Ẹ̀jẹ̀ mi rè, màá ròyìn o. Jésù ṣe eléyìí fún mi. Ohun tẹ́ ẹ bèrè kó rí bẹ́ẹ̀ o. Ojú àdúrà ní tì yín. Ẹ ti ké pe Ọlọ́run kọ́lọ́run kó dáhùn. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Remember that today is the last day of the prayer. Yeah, okay. So, but for those in America, we still have one more about our America and North America. So we still have our whole midnight. So the Lord your God will bless you and increase you. And I told you what you do after this. You give your offering to God. And I know the Lord your God will do this. I'm just saying that's up to you. I don't have to go deep, deep down. I don't have to do that. I just mentioned it and let go. Ìyẹn kù sọ́wọ́ Ọlọ́run. Hallelujah. Mo gbàdúrà lórúkọ Jésù kí ìyanu kó ṣẹlẹ̀. Ọwọ́ Ọlọ́run kó kàn yín. Ìyẹn ò látò ń lọ lórúkọ Jésù kí ìyanu ògo kó bẹ̀rẹ̀ sí fẹ̀nu ayé yín. Ẹ o, ẹṣin tí Olúwa gbé ọgùn ò ní jábọ́ ńbẹ̀. Ọwọ́ olóore kan ayé rẹ̀ bẹ́ẹ̀ láṣìírí Jésù Olúwa wa. Ìgbéga tọ́lọ́run fún ọ ò ní jábọ́ ńbẹ̀. Ìgbéga tí Ọlọ́run fún ọ ò ní jábọ́ ńbẹ̀. Gbogbo alágbára tó bá béèrè fún ìjábọ́ tàbí ìṣubú rẹ, ojú kò tì wọ́n. Ọlọ́run tó gbé ọgùn lórúkọ Jésù, let it sustain you. Is it for him that is able to keep you, let it keep you. In the name of to him that is able to keep you, to sustain you, let it keep you. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ láṣìírí láì lórúkọ Jésù lọ́wọ́ wa. Àmín. Gbogbo ẹni tó wọ́n ọmọ lọ́rọ́ mọ bí o, ìyanu kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láṣìírí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. See you later on by 1 1 1 1 1 a.m. for those in America. And that is it. And God bless you. Bye.